Yá, mo kí gbogbo ojú tó ń wò mí nílé lóko lẹ́yìn òde. Ṣàlàáfíà ni mo bá yín? Ọ̀dẹ̀ òdùn bí? Mo gbà ládùúrà fún gbogbo yín wípé ẹ ò máa kú ní ríhun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ẹni títí ẹ ti bàjẹ́, lágbára Èdùmàrè, wọn kò ní bá ti yín jẹ́. Ọ̀rọ̀ Nàìjíríà yìí, ó le lọ́tún, ó le lósìn. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, kò kúkú ní le mọ́ yín lágbára Èdùmàrè. Gbọ̀gbọ̀rọ̀ báyìí òun lọ́wọ́ ń yọjú orí lọ. Ẹ gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń nawọ́ sí báyìí, ọwọ́ yín á máa tó ní lágbára Èdùmàrè. Ṣé rí ọ Olú Alọ́ yìí, mo release fídíò kan lánàá, mo ní Jesus City in fire, Olú Alọ́ jẹ gbèsè. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ comment, bó tiẹ̀ ti lè jẹ́ pé àwọn kan sọ pé kí n gbẹnu sọ́hùn, pé tí Olú Alọ́ bá jẹ gbèsè, ṣé èmi ni mo máa bá san ni? Ṣé rí, àwọn gbèsè kan wà tó yẹ pé wọ́n ṣe bá èèyàn lè béèyàn san. Àwọn gbèsè kan wà tó yẹ pé kò ṣeé bá èèyàn san. Ìwọ fún ara ẹ tó jẹ gbèsè yẹn náà ló máa san. Ṣé rí, ìgbà míì kò kí ń ṣe gbèsè owó nìkan òun nìyẹn máa ń wò ní gbèsè o. Ìgbà míì wà tó yẹ pé gbèsè ọ̀rọ̀ ẹnu èèyàn máa ń jẹ ńgbà míì, gbèsè ìlérí èèyàn máa ń jẹ ńgbà míì, gbèsè à mo promise ẹ pé bó ṣe máa rí leléyìí èèyàn máa ń jẹ ńgbà míì. Ẹ má rò pé bóyá gbèsè owó nìkan òun lèèyàn máa ń jẹ. Ṣé rí ibi tí ọ̀rọ̀ Kìrìsìtẹ́nì gbé ń lọ yìí sìn, ó kàn dùn mí wípé Olú Alọ́ òun ni wọ́n fẹ́ fi òun ló open door láti jẹ́ kí àṣírí Christendom tú. Ṣé mọ̀ pé tí nǹkan bá ń ṣẹlẹ̀ láyé yìí náà, orí ẹnìkan náà ló ti máa ń bẹ̀rẹ̀. Ọlọ́run má fi wá ṣe sábàbí burú, Ọlọ́run má fi wá ṣe example tí ò dáa. Wọ́n ní àríkọ́ṣe gidi ni kọ́lọ́run máa fi wá ṣe, kọ́lọ́run má fi wá ṣe àríkọ́ṣe burúkú. Ẹ wò gbà tí àwọn ìwà burúkú yìí tó ti ń já ròyìnròyìn bọ̀ nínú Christendom, ẹ wá wò, orí Olú Alọ́ ni wọ́n wá fi fọ́ àgbọ̀n báyìí sí. Àwọn èèyàn ń dig Olú Alọ́ gan, wọ́n ń dig Olú Alọ́ gan. Ẹ tún wá gbọ́ àwọn àṣírí, ẹ wá gbọ́ àwọn àṣírí bó ṣe ra lé sí France, bó ṣe ra lé sí Italy, aṣẹ́wó tó fẹ́ níyàwó tó forúkọ ẹ̀ ra lé sí Italy allegedly. Ẹ wá gbọ́ àwọn àṣírí. Ṣé mọ̀ pé àṣírí t'Olú Alọ́ òun ló bẹ̀rẹ̀ sí ní hu ìdí gbogbo àwọn pásítọ̀ tó kù, tó bẹ̀rẹ̀ sí ní hu ìdí wọn síta. Tá a bá wí sìn, ẹ̀yin kan á ní ká gbẹnu sọ̀hún, ẹ̀yin kan á ní kí ló kàn wá ń bẹ̀. Kíní ó dẹ̀ ń kan ẹ̀yin náà, ó ń ṣẹlẹ̀ sẹ́yìn náà. Ṣé bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe brainwash yín tó ní? For God's sake, ẹ jọ̀ọ́, gbogbo ojú tó ń wò mí, kí n tó mú àwọn àṣírí wá fún yín, ẹ bá mi share fídíò yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ subscribe, wọ́n ní yínníyínní kẹ́ni ṣèmí. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú. Ọ̀pọ̀ èèyàn máa ní kò máa wo bí tí a wà. Èmi máa appreciate àwọn olórí tèmi gan, èmi dẹ̀ máa appreciate àwọn olólùfẹ́ tèmi gan. Gbogbo ẹ̀ olólùfẹ́ mi tó ń wò mí nílé lóko lẹ́yìn odi jákèjádò gbogbo orílẹ̀-èdè, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àtẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ subscribe, àtẹ̀yin tẹ́ ẹ ti subscribe tipẹ́tipẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín. Iná ò ní tán wọ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń wo fídíò mi, mo gbàládùá fún yín pé ibi tẹ́ ẹ ti ń rí owó tẹ́ ẹ fi ń ra data, ah, àgbà náà mà ní wọ́bẹ̀ o, ọwọ́ yóò mà ní kan ìsàlẹ̀ àpò o. Òun ló yẹ kí n máa ṣe ládùúgbò fún gbogbo yín pé Nàìjíríà lé ó lé ó lé ó lé. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, kò ní lé mọ́ yín lágbára Èdùmàrè. Bẹ́ẹ̀ bá ṣe ń nawọ́ sí báyìí, ọwọ́ yín á máa tó ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ tún ṣe máa subscribe lẹ́nìí, tẹ́ ẹ tún ṣe máa subscribe lọ́la, mo tún kí yín in advance pé ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ bá mi share fídíò yìí, kẹ́ ẹ tún bá mi subscribe bẹ́ẹ̀ ṣe máa ń subscribe. Fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, ẹ subscribe kájọ máa jẹ̀gbádùn ètò yìí lọ. Ẹ wá gbọ́ àwọn àṣírí lóríṣiríṣi látẹnu Maureen Bádéjọ. Àwọn èèyàn ń túdi Olú Alọ́ gan, wọ́n ń túdi Olú Alọ́ gan o. Òun mo ṣe ń gbàládùn pé Ọlọ́run má fi wá ṣe sábàbí burúkú o. Olú Alọ́ lọ́lọ́run fi ṣe sábàbí tó máa tú àṣírí gbogbo àwọn Kìrìsìtẹ́nì. Tó bá jẹ́ pé wọ́n ti mọ̀ ni, kọ́ tètè dìde sọ̀rọ̀ Olú Alọ́ yìí, kò ní le tó báyìí. Ẹ tún wá gbọ́ àwọn àṣírí.
Everybody that my investigation continue. I know they say the police are doing their own. I'm not part of the people doing the police own. My own is totally different. So I'm doing my investigation, and now I hope Nigerian police will do a fantastic job. I pray so.
My love,
And to my greatest surprise, ah,
can you get me the cable for this charger?
To my greatest surprise, nǹkan tí mo rí nígbà tí mo wá investigate, ẹ̀rọ ayé bà mí. Ẹ̀yin èèyàn mi, mẹ́wàá ṣẹlẹ̀ ò nínú ṣọ́ọ̀ṣì o. Àwọn people yìí àti sọ̀rọ̀ sàkámàjẹ, ah, mẹ́wàá ń ṣẹlẹ̀. And on the course of my investigation, I stumbled on so many things. And I realized that online, a lot of lies were going on. And I came back and I let everybody know that ìyá ò ní ọmọ mẹ́jọ, ọmọ mẹ́jọ nìyá ìbí, èèyàn kan ti kú, méje ló wà, kò sí ọmọ màmá kankan ní Canada. It is all lies. Even Ayeni came on my platform here. Ó sọ fún gbogbo wa categorically pé ìyàwó Olúwalọ́ ó ti lọ bá àwọn ẹ̀gbọ́n ẹ̀. Some blogger even brought out videos, say this is Olúwalọ́'s wife, which is all lies. Pé ìwé bẹ́ẹ̀ dé ẹ̀ ó máa ṣẹlẹ̀ ní ọjọ́ kìíní, irọ́ ní gbogbo ẹ̀yìn èèyàn mi. So I started laughing. And this is how, and then from my findings. So let's go to my findings. First and foremost, mo fẹ́ kí gbogbo yín kẹ́ ẹ gbọ́ dáadáa. You see, my finding is not to destroy anybody. It's not to bring anybody down. It's to ascertain the truth. Nothing but the truth. On the course of my findings, I found out that Prophet fún ara ẹ̀. I want to, because he did a video. I will start from Pastor Segun. Olúwalọ́ himself did a video. Gbogbo yín ṣe rántí, mo fẹ́ play video kékeré kan fún wa. Màá wá dáhùn. I want, please, ẹ bá mi power tap o. And after that one, I will now give you the story of this. People wey stumble on the story of Ayọ̀mídé Ògúnlẹ̀yẹ, àti pé ta ni Ayọ̀mídé Ògúnlẹ̀yẹ, báwo ló ṣe jẹ́ sí Pásítọ̀ Olúalọ́? Báwo ni ti Ayọ̀mídé Ògúnlẹ̀yẹ tẹ̀ ẹ́ rí nínú fọ́tò yìí? Báwo ni case ẹ̀ ṣe wà linked to Olúalọ́? I will tell everybody.
Okay, now you are listening.
And I want everybody to know that Olúalọ́ sọ pé Ọlọ́run sọ fóun kó máa anybody máa jà fóun, irọ́ ló ń pa o.
Ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀.
Because I heard from
Kò ju ọjọ́ kẹta lọ ló lọ gbé lọ́ọ̀yà Fálànà dìde.
Ẹ jẹ́ kí I need to bring this audio and I want everybody to listen to it. Based on that, it will now lead to Ayomide Ogunleye's story. So thank you for Ademola, you send me rose. Thank you. And all people have been sending me gifts. Most especially, you see those of you on TikTok, kò tí mo tí mọ kò tí mi tí mọ́ra mi tí mọ mi tí mọ wọ́ TikTok yẹn dáadáa. So please, ẹ bear with me.
Mo ní ibi tí Pásítọ̀ Ṣẹ́gun bá dúró sí pé mo gbé wọn ẹnu kì í lọ́wọ́ ẹ̀. Bí mi bá bínú sí Pásítọ̀ Ṣẹ́gun, ẹ̀ tí máa bá ẹ̀ tí máa bá bẹ̀rẹ̀. Torí mi ò ní Pásítọ̀ Ṣẹ́gun. Mi ì lè jẹ́ ẹ̀sọ́ ẹ̀fọ́ mi bí o pé mo sọ bẹ́ẹ̀ pé mi for the first time. Ẹ bá fẹ́ mú ìlọ́yà wá fún mi wá fún mi. Pé àwọn olúwa náà dẹ̀ sọ̀rọ̀ tó ẹ̀ka ní kí n má sọ̀rọ̀ kan ṣẹ́gun. Ọ̀mí ìsọ̀rọ̀ náà sì bọ̀ tẹ́ bá fẹ́ lọ sọ fún wípé ibi tí mo ti lè ó sọ ní.
Pásítọ̀ Olúalọ́, ẹ ṣọ̀pẹ́ ẹ̀ ní Pásítọ̀ Ṣẹ́gun.
Ó dàbí ẹni pé mo gbọ́ fídíò yìí.
Jẹ́rí èyí pásítọ̀ wọ̀nyí, ẹ ní Pásítọ̀ Ṣẹ́gun. So báwo ni Pásítọ̀ Ṣẹ́gun ṣe kúrò ní ìjọ yín?
Church.
Ẹ suspend Pásítọ̀ Ṣẹ́gun. Kí ni díẹ̀ tẹ́ fi suspend Pásítọ̀ Ṣẹ́gun? Kí ni Pásítọ̀ Ṣẹ́gun ṣe tẹ́ fi suspend Pásítọ̀ Ṣẹ́gun? Ẹ̀yin èèyàn mi, tá ẹ̀ bá mọ̀, ó ní Pásítọ̀ Ṣẹ́gun, wọ́n ló ṣe àgbèrè.
Yà, mo gbọ́ bẹ́ẹ̀.
Wọ́n ní Pásítọ̀ Ṣẹ́gun ṣẹ́rí, wọ́n ní Pásítọ̀ Ṣẹ́gun ṣe àgbèrè.
Alágbèrè tó ń bọ́ ẹnìkan lálágbèrè.
Ní pásítọ̀ ṣe suspend yẹ, ó lé Pásítọ̀ Ṣẹ́gun o. Ó ní kí Pásítọ̀ Ṣẹ́gun, Pásítọ̀ Olúalọ́, ẹ lé Pásítọ̀ Ṣẹ́gun.
Ó dẹ̀ tún deny odindi pastor, odindi pastor.
Pásítọ̀ Olúalọ́, ó lé Pásítọ̀ Ṣẹ́gun.
Tí ó ṣe ó yẹ kí wọ́n lè. Ẹni kí ni ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni ó ṣe, pé ṣé èmi mo lè lẹ́tà tí mo fi lè dà ilẹ̀ gẹ́gẹ́gẹ́ bí màá ló sọ fún mi pé àwọn kankan wà tí mi bá lè dá sí mọ́ ọ̀gá yìí, bàbá yẹn kò ní o. Wọ́n ní prophet mo kẹ́ bàbá ẹ fẹ́ mi ni. Yóò wọ́n dàbí márùn-ún ẹ̀jẹ̀ máa kókó dá wà láti dá pàṣẹ ṣẹ́gun fún mi. Àìmọye àwọn èèyàn gidi tó lọ lọ́dọ̀ mi. Àìmọye èèyàn gidi ló ṣe torí wọn lọ lọ́dọ̀ mi. Mi ò lè ṣe torí sílẹ̀ fún wọn lẹ̀. Torí pé mo fẹ́ mi ìfẹ́ kí èèyàn mi pa. Mo ní ìfẹ́ ẹ̀wọ̀n ilé ìgbìmọ̀ ẹgbẹ́
Kí ló wá lè fún?
Mo lè fi ìfẹ́ mo sọ fún yín, Pásítọ̀ Ṣẹ́gun kò ṣẹ̀ mí o.
Ẹ̀yin pásítọ̀ wọ̀nyí ẹ̀.
Ṣé èèyàn lè má ṣe ẹ̀ kó dẹ̀ kó nínú ṣọ́ọ̀ṣì?
Tó bá ṣẹ̀ mí, ó mọ̀ ó mọ̀.
Ah, the 10 pound you gave me that year, 2014, was a lifesaver. God bless you, ma. Thank you, sir.
Ọlọ́bẹ̀. So pẹ̀lú bàbá tí ẹ sọ ẹ̀kọ́ ní òbí rẹ̀ ìdílé mi fi ìfẹ́ di ara rẹ̀ pé kì í sọ ọmọ náà báyìí ọ̀tọ́ láti fi lọ́wọ́ ẹ̀ tó ẹ̀ ló lé ọ. Kí ló dé tó fi lé ọ? Ṣé òun ló lé ọ ni? Ṣé ó kọ̀wé fún ẹ ni? Tàbí ó sọ fún ẹ pé máa lọ? Òbí bẹ́ẹ̀ lọ. Tó bá wá lè sọ bẹ́ẹ̀, òkò ṣe àpé lónìí. Olóòtítọ́ ìyá àṣìkà sí.
Òtítọ́ wo ló ń sọ, pásítọ̀? Pásítọ̀ Olúwalọ, ṣé ìwọ ló lóòtítọ́ yìí?
Olóòótọ́ ìlú ni o.
Wọ́n fi ní ẹ̀ pọ̀ jù.
Kò pọ̀ jù. Wọ́n béèrè question lọ́wọ́ ẹ ni. Ó tẹ̀ sí rí nǹkan kan.
Owó pásọ̀ máa bèbí bẹ́ẹ̀ fẹ́ dá mi pásọ̀ Ṣẹ́gun. Mo ní pásọ̀ Ṣẹ́gun ṣe mí títí di ó ṣe mí. Rárá o, ó ṣe mí. Because mo fẹ́ràn jù. Mo ní mo fẹ́ràn jù. Sọ ẹ̀ lè fẹ́ lẹ̀ nílé, ó máa ń kó ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. Irú tí mo sọ pé kò ṣe mí ẹ̀ ẹ̀mí bẹ́ẹ̀ fún wọn. Kò ṣe mí. Rárá o, torí pé orí ọ̀fẹ́ tó ní kò sẹ́ni tó ní lọ́dọ̀ mi. So orí ọ̀fẹ́
Ẹ bá mi bá wa tap, ẹ̀yin ará TikTok.
Orí opportunity.
Ẹ bá wa bá wa tap, ẹ jọ̀ọ́.
Is not your right. Ọ̀kan rí opportunity lọ́dọ̀ mi ló kà sí right.
Orí opportunity wá kà sí right.
Ọdún tí bá mi dájọ́ lẹ̀.
Ènìyàn lé o. Bẹ́ẹ̀ ni.
Ènìyàn ṣòro.
Ẹ̀kọ́ lọ sílẹ̀. Ẹ̀bẹ̀ mi ni mo lọ sí ẹrú nínú ilẹ̀ ilẹ̀ ṣe fún ọ.
Òun ò ṣẹrú lọ́dọ̀ ẹ̀.
Ṣé bàbá yẹn mo fẹ́ ṣé wẹ́n ni mo fẹ́ máa bá sọ̀rọ̀ níbẹ̀ láíláí?
Àwọn òṣè tí wọ́n bẹ̀rẹ̀ yìí ṣe tí ẹ̀yìn gbọ́dọ̀ ni. Ẹ̀yin èèyàn mi, ẹ ti gbọ́ ibi tí mò ń lọ nìyẹn. Pásítọ̀ Sam Olúalọ ẹlẹ́ẹ̀dì Pásítọ̀ Ṣẹ́gun. Ẹ̀lẹ́ Pásítọ̀ Ṣẹ́gun. Ẹ̀yin èèyàn mi, ó ń parọ́ bíi ni o. Ara bó ṣe ń parọ́ nìyẹn o. Wọ́n lé Pásítọ̀ Ṣẹ́gun. Kí ló fi lé Pásítọ̀ Ṣẹ́gun? Ó lé Pásítọ̀ Ṣẹ́gun, ó ní Pásítọ̀ Ṣẹ́gun ṣe àgbèrè.
Èmi náà gbọ́ bẹ́ẹ̀.
Torí pé wọ́n ní Pásítọ̀ Ṣẹ́gun ṣe àgbèrè náà fi suspend Pásítọ̀ Ṣẹ́gun. And the same àgbèrè tó ní Pásítọ̀ Ṣẹ́gun ṣe ní pásítọ̀ kan fún ara wọn. Wọ́n ní ọ̀gá náà master.
Ọ̀gá náà master o.
Ẹ̀yin èèyàn mi, ṣe rí girl tó wà lẹ́yìn mi yìí? Ṣe ti rí girl yìí? Ẹ jọ̀ọ́, ṣe rí girl yìí? Ta ló rí girl tó wà lẹ́yìn mi lórí TikTok? Ẹni tó bá rí kókò fáwọn pé òun rí. Ayọ̀mídé Ògúnlẹ̀yẹ lórúkọ. Ẹ jọ̀ọ́, ta ló rí girl tó wà lẹ́yìn mi yìí? Ayọ̀mídé Ògúnlẹ̀yẹ lórúkọ. Ẹ jọ̀ọ́, ta ló rí girl tó wà lẹ́yìn mi yìí? Ẹ jọ̀ọ́, ta ló rí girl tó wà lẹ́yìn mi yìí? Okay, ẹ ti rí. You can see she's pretty. God bless you. Ṣé rí ìwádìí wa? Ìgbà tá a bẹ̀rẹ̀ ìwádìí wa, nígbà tá à ń wá Ìyábọ̀ Yẹ́misí Àlọ́ ọmọ Òbí. On the course of our findings, I find out pé kí ló mú Pastor Ṣẹ́gun kúrò lọ́dọ̀ Prophet Sam Olúalọ. I find out pé wọ́n ní Pastor Ṣẹ́gun ó ṣe àgbèrè. Ìgbà tí ó ṣe àgbèrè, wọ́n suspend it, which is in order. Mi ò rí nǹkan tó bá dìnnú ẹ̀. But ó ṣe wá láàánú pé nígbà táwa bẹ̀rẹ̀ ìwádìí wa, wá rí pé pásítọ̀ kan fún ara ẹ̀, allegedly, àwọn náà Obìnrin kan ló bímọ fún wọn, ìyẹn Pásítọ̀ Sam Olúalọ fún ara wọn.
Ọba alágbèrè ni.
Ẹ mọ̀ pé màmá sọ fún wa níbí níjọ́ kìíní àná pé ìyẹn màmá Ìjẹ̀ṣà pé ẹni tó kọ́kọ́ bímọ fún Olúalọ. Madam, not everyone understand our language.
Ó gbẹ́kú ni, ó parí ẹ̀.
I will try to speak, but I will do at the same time. Because Mama me is here. I will speak in English. Thank you. Yeah, for those of you that do not understand, they say you don't understand Yoruba. On the course of my investigation, I found out that this lady, her name is Ayomide Okuneye. It was allegedly, they said she's Pastor Olualo girlfriend. That was allegedly. And we find out that this lady lives in Italy.
Ìtàló.
Those of you in Pastor Olualo in Milan Church, I know some of you know this lady. This lady, I'm showing that picture now. Her name is Ayomide Okuneye. I know some of you know her, but I know some of you did not know what was actually going on between them.
From our investigation, that's not for you to know. And I want to remind those of you that went to for Pastor Sam Olualo's father's burial in 2023, if you are among the people that went for that burial, this lady was there. Instead of bringing his wife, it was this lady. This girl, Ayomide, was the one. Òun ló ṣiṣẹ́ ìyàwó. They say Pastor Segun mentioned that there is a lady in Italy during his interview with Rotimi Daniel. Thank you. This lady, the lady they mentioned is Ayomide Okuneye. You see, this Ayomide Okuneye, those of you that worship with Adami, worship with Pastor Oluwalo, after Pastor Oluwalo's father's burial ceremony, when they all returned back to Lagos, there is this program they used to do in the Adamimogo radio station. There is a program they used to do. They say I should speak Yoruba. Oh, I'm sorry, because this thing is majority want to hear Yoruba. Please speak Yoruba to make it more interesting. Oh. Those of you that don't understand English, ẹ má bínú, wàá máa yí mọ́ ṣá. Ẹ̀yin tẹ́ ẹ lọ sí burial Yorùbá, please, majority carry the vote o. I should mix them compassionately. I'll try to mix it. Fún ẹ̀yin tẹ́ ẹ lọ sí burial bàbá Prophet Sam Olúwalọ. We prefer Yorùbá language o. Fún ẹ̀yin tẹ́ ẹ lọ sí burial bàbá Olúwalọ, ó máa yé ẹ̀yin dáadáa. Àní fún ẹ̀yin tẹ́ ẹ ń follow program Nítorí Ògo, Nítorí Ògo program lórí Adámimógo. Those of you tẹ́ ẹ follow that platform ní October 2023, this lady ó give testimony. Wọn ò gbé ojú ẹ̀ jáde o. Fún ẹ̀yin tí kò gbé ojú ẹ̀ jáde, ojú gẹ́ẹ̀ náà lélẹ̀ gẹ́ẹ̀ tó sọ story bó ṣe lọ ṣaṣẹ́wó, tó gbé lọ ṣaṣẹ́wó ní Milan, ní tó gbé lọ ṣaṣẹ́wó ní Libya, tó gba tí Morocco sí, tó gba bó ṣe dé ìlú òyìnbó, bó ṣe lọ sí Italy, tó gbé lọ ṣaṣẹ́wó, tó lọ ṣaṣẹ́wó ní Italy, tó jẹ́ ó gba Morocco sí Spain. Gẹ́ẹ̀ náà lélẹ̀. Gbogbo ẹ̀ tẹ́ ẹ gbọ́ testimony yẹn lọ́jọ́ lálẹ́ ọjọ́ yẹn, gẹ́ẹ̀ náà lélẹ̀. Gẹ́ẹ̀ ìwádìí wa ṣò pé gẹ́ẹ̀ yìí ni. Ànígbà tá a bẹ̀rẹ̀ ìwádìí wa, a gbọ́ àlẹ́jẹ́ sí pé olólùfẹ́ Pastor Sam Olúalọ́ ni gẹ́ẹ̀ yìí. Nígbà tó di last year, a gbọ́ pé Pastor Sam Olúalọ́ ra ilé lórúkọ gẹ́ẹ̀ yìí ní Italy.
Ṣé ẹ ti ń gbọ́?
You see, ẹ̀fún ẹ̀yin tẹ́ fẹ́ sùn mi. London mò ń gbé o, Sam Olúalọ́. Mi ò gbé Nàìjíríà, London mò ń gbé o. Ṣe rí this case, a máa ó máa àyà mo ready fún yín. Àbọ̀ bíbí díẹ̀, gbogbo àwọn church tó dá sílẹ̀ ní Europe. We are going to go into this. Mo bí mo wá díẹ̀ dé, mo ra lé sí France. I will give you the address. Tax kò bá tó àwọn address ibi tó rà á sí, tó rà á by proxy, máa bẹ̀rẹ̀ sí fún ẹ. Mo mọ̀ ní ẹ pé o ṣe normal, but since tí o ṣe normal, the house in Italy belong Pastor Olúwadọ́ ló rà á, ó rà á lórúkọ gẹ́ẹ̀ yẹn ni. So àwọn ìwádìí tí mo wádìí ni mò ń sọ fún yín. Àní ẹ̀yin tẹ̀lé ń parọ́ tẹ ní ìyàwó lọ Canada, ìyàwó Olúwalọ́ lọ Canada kọ̀ọ̀kan, kò dẹ̀ ní ẹ̀gbọ́n kọ̀ọ̀kan sí Canada. And Pastor Olúwalọ́ sọ ní ọba fẹ́ jẹ́ ọ̀ṣáká, kó jẹ́ ọ̀ṣáká.
Bá fẹ́ jó ṣoko, kó jó ṣoko.
Kẹ́ ẹ wá sórí internet, kẹ́ máa deceive ara yín, for you to tell a lot of people that God said you should not ask, you should not do anything.
Ó dẹ̀ ń gbé lọ́ọ̀yà dìde.
That you should not go to court, you should not do anything, and you come dey lie, and you àwọn lọ́ba gbẹ̀yìn, because I heard that you send from Canada, you send letter to Brother Rotimi, but you And you said that Olúwa sọ pé kó má sọ̀rọ̀.
Òótọ́ ni.
Ẹjọ́ èèyàn mi, níbo nìyàwó ẹ̀ wà ṣe wá di wàhálà báyìí?
Ó sú mi o.
Ṣé ìyá Ìjẹ̀ṣà ò deserve kó mọ ibi tí ọmọ ẹ̀ wà ní? Ah, ṣé wàhálà mi pẹ̀lú Olúwa ni pé ìyá Ìjẹ̀ṣà ń ké, ó ké fún gbogbo èèyàn, and it's a safeguarding concern. Safeguarding issue is everybody's concern.
Ẹ olùkùtù pẹ́bẹ́.
Ìwà síta, ìwọ tó ní kí ló kàn mí kan tó kàn mí nìyẹn. Wọ́n pariwo síta, wọ́n làwọn ń wọ́ ọmọ wọn, and for the fact that they are looking for her is a safeguarding issue. So gbogbo wa is a collective responsibility of every one of us láti ràn wọ́n lọ́wọ́.
So gbogbo nǹkan tí mo sọ ìwọ ni mo bá lè rí ní gbogbo ọ̀nà yẹn, màá máa sọ síta, màá máa mú, màá máa sọ fún yín. So those of you who are saying kò kàn mí, ẹ mọ̀ pé eléyìí tí ò kàn mí is for humanity, and mo dẹ̀ ń ké síta torí and ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹbí and ẹ̀yin, there's limit to everything. Problem ti ẹ nìyẹn. Bó bá jẹ́ but tó ká ní pé ó ti ṣe nǹkan tó yẹ kó ṣe, you will not see me outside. When I came outside, when I advised him, when I came outside, when I advised him that she let Mama Ìjẹ̀ṣà sí ọmọ ẹ̀ ká ló ti ṣe ni, I will not come. I will not even put mouth. Ọjọ́ wo lẹ ti rí mi ìta gbẹ̀yìn? Ọjọ́ wo ni wọ́n tó ń sọ̀rọ̀ yìí ní block ẹ̀? Ọjọ́ wo ló ti rí mi ìta gbẹ̀yìn? Assuming ó ṣe nǹkan tó yẹ kó ṣe, will I come here? Èèyàn kan ò lè máa ṣe irú ẹ̀. Ìlú òyìnbó la wà.
Ó ga ọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ní kí ló kàn wá.
Gbogbo wa ò lè máa sọ pé kò sílè tó kàn wá. Tí ò bá kàn ẹ́, ó kàn mí.
Àbí?
Because when I tí mo gbọ́ ìyá yìí, mo rí ìyá bó ṣe ń ké. Instead of Olúwa to do something, tó wà lọ́kọ̀ àwọn ẹ̀mẹ̀wá ẹ̀ jáde, wọ́n wá ṣe sàkámàjẹ, wọ́n wá ṣe damage control. So it's not going to be easy.
Ó ti late.
Iṣẹ́ ọwọ́ òun náà ò mọ́nà.
Ó ti late.
Ó sack pastor, suspend pastor ẹ̀ kó ń ṣàrè. Ó suspend pastor ẹ̀ kó ń ṣàgbèrè wọ́n fún ara ẹ̀ olórí alágbèrè. So what is the big deal? Kò kí pastor ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ṣàgbèrè. For all of you that is listening to me in CAC, infidelity is part of the adultery.
Ṣé ti gbọ́?
Àgbèrè ó ń ṣẹ̀ṣẹ̀ ní CAC o.
Ṣé ti gbọ́? Kíkí náà wá ń sọ pé káwọn ọmọ ọ̀jọ́ máa fẹ́yàwó sí.
Fún ẹ̀yin tẹ́ ẹ bá ṣẹ̀ṣẹ̀ join, it's part of the adultery.
Ṣé tán?
Ẹ lọ wò wọ́n dáadáa, àgbèrè ó wà part of the adultery. Sọ fún ẹ̀yin tí ẹni kọ̀ọ̀kan mi, mò ń sọ ìdí ẹ̀ tó fi kàn mí. It's a safeguarding issue. We have children. All we are asking, can you turn the fan a little bit? Small. No, me, fẹ́ kó small. Yeah, that's fine. Bye bye, thank you. Fún ẹ̀yin tí ẹ fi ìpè kọ̀ọ̀kan mi, ó kàn mí. Ó kàn mí because assuming they didn't add God to all these things. Tó jẹ́ business wọn náà ṣe, I will not go near them. It is our collective responsibility. Ó ṣe sápá lẹ́yìn. Àmẹ́ni tó máa ṣẹlẹ̀ sí lọ́la.
Àbí?
And Olúwa will not get away with this until tá a bá rí ọmọ àtìyàwó ẹ̀ yẹn. Àwọn kan lè dápẹ́ kẹ́ o. Èmi ò dápẹ́, màá máa ṣe investigation mi lọ. Mo bá lè rí, màá wá máa sọ síta.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Nǹkan tí èmi bá ń rí ní ìrìn àjò yìí, màá wá máa sọ síta. Kò kàn lè máa irú àwọn ìwà báyìí. Oh, thank you for ban for the rose. Tender, thank you. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fún mi ní gift lórí TikTok. Ẹ wò ó rí ìdọ̀bálẹ̀ mo wà, mo appreciate ẹ o. I thank everyone. What I'm saying is, for those of you who feel kò kàn mí, ó lè má kàn ìwọ ọ̀bọ̀ kàn mí.
Gbogbo wa ló tiẹ̀ kàn. Gbogbo wa ló kàn.
Mo ti advice ẹ̀ ká ló gba advice mi ní dá sí. Me and I will continue. Tó bá lè wọ́n pọ̀ nǹkan tí mò ń sọ, ó gbọ́ kó send letter, ẹ̀jọ̀ kó send letter sí mi. London mo wà. I'm not living in Nigeria, I live in London.
Ó dẹ̀ ní kí anybody má jà fún Ọlọ́run ló máa jà.
So I am ready. Kóòtù jẹ́ bàbàrà fẹ́mi. Kóòtù jẹ́ bàbàrà fẹ́mi níbo ní kọ́ mo ti ń lọ kóòtù.
Ṣé ẹ ti ń gbọ́?
Èmi kọ́ mo ti ń èmi kọ́. And if it is true, it is not defamatory, except if it is not true. And kóòtù lóyìnbó òun ṣe kóòtù Nàìjíríà. And I've learned my lesson. Mo kọ́ ọgbọ́n ni. Wọ́n kọ́ mi lórí cyberspace yìí. Mo dẹ̀ gbọ́n. Mo dẹ̀ mọ bó ṣe ń lọ. So I am not afraid of any legal whatever. Before you see me come out like this, màá ti máa kó nǹkan mi jọ. I will not just come here and be talking. I will talk with facts. And you are going to see, let's meet in court. Àṣírí ẹ̀ tó ń bò yẹn, màá bá ẹ tutọ́. You know how the gbogbo nǹkan illegal tó ṣe tí ò correct on the cost of registration and everything. And gbogbo àwọn tó lò tó fi register gbogbo kí ni gbogbo máa tú síta.
Tó bá tán.
Sorry, ó bẹ́ẹ̀ dà kó tètè maintain kó jókòó ara ẹ̀ báyìí.
Tó bá tán.
Mo ní mo wá sọ fún ẹni mi ò rán ẹ o. Màá fara balẹ̀. Màá gba lọ́ọ̀yà tiẹ̀, mi ò ní wá sí ìgbà yìí. Mi ní wá tọrọ owó. Nobody will give me anything. I don't need anything. Nobody should, kò sẹ́ni tó máa dáwọ́ fún mi bí. Màá jókòó tiẹ̀. So ó better kó maintain nísìn. So torí gbogbo, no one is accusing you. That is where is your wife and children.
And as I speak about him now, about her right now, she's 28 years. She's not a minor. So, she, I'm all my long thing, it's going to be on a long thing. And you see all your churches in Europe, all your churches in Europe, èmi ò ó wà lọ́wọ́ mi. Àti gbogbo àwọn tó lò láti fi ṣe àwọn sàkámàjẹ wọn, gbogbo ẹ̀dá máa bẹ̀rẹ̀ sí tú.
Ó ga o.
So I better maintain. Me, I'm ready o.
A ní maintain.
Yàtọ̀ sí lẹ́yìn tí MFM.
Ó ti late.
Kò sí pásítọ̀ tó máa wá sílùú òyìnbó yìí pẹ̀lú àrà tí mi ní fi mú ẹ̀ jófin. Mo ready fún yín. Ṣe pé mo rántí ìgbà tí MFM. Nígbà Suleiman came, I told Suleiman, òbí mo ṣe ń sọ bí nìyẹn, mo ní mi ní stop. Mo wí ìyẹn ẹgbẹ̀ ló sá lọ ni, ó jẹ gbèsè 20 àgbà tó rí pé ó sá kúrò pátápátá ni. So this your case. Me, I'm going to investigate the whole of your church in Europe. Bẹ́ẹ̀ ṣe ń ṣe ọmọ ṣe wáyàwó lè bí màmá ṣe lọ. Àti gbogbo registration o, àwọn tó ń kó jọ o, eléyìí tí wọ́n yẹ̀ wá pé tí mo wọ́n ẹ̀ lọ put it in order because ó máa loud gan.
Ó bá tán.
So tètè Tètè lọ gba lọ́ọ̀yà ẹ̀ kó send ẹ̀ sí mi, but let it be a proper service.
Ẹ ti rógo.
If they are going to serve me, let it be a proper service. I am ready. So mi ò sápamọ́. I am here because, and those of you that said it's none of my business, it is my business because it's a safeguarding issue. Children below 18 wà nù ẹ̀. So it should be a collective effort of all of us. Àwọn mẹ́ta àti odidi ìyá, which should be a sort of concern to all of you. Especially ẹ̀yin tẹ̀ wá síbi tẹ̀ wá ń kọ̀kọ̀ kọ̀kọ̀ yẹn. Tẹ̀ bá mọ̀ tún mọ̀ nǹkan tó ń jẹ́ safeguarding of children and child protection law ní Europe, you no come on my platform and write nonsense. This is not Nigeria. Let the law take its full course because we are talking, this is Europe. This is Europe, it's not Nigeria. Oh, fún ẹ̀yin tẹ́ fẹ́ sọ̀rọ̀ lórí TikTok, because those of you, if you want to make contribution, it's only TikTok because we need that, because one, if you want to say anything, you are free. But cherry kí èèyàn máa tán rẹ̀, how can you come online? We are all responsible for the safeguarding and child and protection order. Thank you, sir. It is a collective. Táyọ̀ sọmọdé bẹ́ẹ̀ is a different thing. Ó yẹ kó gbé mi lọ court lórí eléyìí. Gbé mi lọ court ní Europe that they are looking for somebody. Wàá sẹ̀ sí. Gbé mi lọ sí court ní UK.
Ẹ̀sìn awórò.
Eléyìí yàtọ̀ sí pé wọ́n sọ pé òun ṣe sàkámàdé o. They are looking for three children under 18 and their mother. There's something padà lọ kó lọ sọ fún lọ́ọ̀yà ẹ̀ kó lọ ka nǹkan tó ń pè ní safeguarding of children, and based on safeguarding, that's why you see me coming out. There's something they call child protection law nílùú ibi tá a wà yìí. To safeguard children is all of us. Good evening, sir. Good evening, good evening, good evening, good evening. Good evening, ẹ kalẹ́.
Problem we have in this country is we are being blindfolded because this is a very straightforward issue. Why are we people, because of religion and we are not, ẹlòmíì gan lórí ọ̀rọ̀ ìgan ṣe gan tó bá pẹ̀lẹ́ lórí ìgbàgbọ́ tó bá ṣọ́ra kò ti ṣe Ọlọ́run. Ìyá èèyàn jáde síta. Ó béèrè ọmọ. Ìwọ kọ́ ló béèrè ọmọ, ìyá tó bí ọmọ ló béèrè ọmọ. Ṣé wọ́n kí n títí ẹ̀yìn sọ fi òun títí yìí? And some people are still saying this thing that ẹ kò yẹ kó béèrè ọkàn wọn ọkàn èèyàn. How? Don't you have blood that runs in our vein?
Kò tẹ̀ yé, kò yé mi mọ́, kò yé mi mọ́.
Tó bá yẹ ká kọ́ ìbẹ̀rẹ̀ ilé ló ti fi ń rìn àrùn fún wa mọ́. But because of religion now, the normal thing should not be done again. And some people are still, wọ́n sọ lórí ọ̀rọ̀ there was a time I wrote the write up, like I was, how we, I don't understand the way we reason. This is a very simple question and it must have been avoided just with a simple answer. Báyìí báyìí, ibi báyìí báyìí ló wà, ibi báyìí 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 báyìí, ó yá, ìyàwó mi jáde sọ̀rọ̀, ibi báyìí ló
Kò tẹ̀ yìí kó bá wa sọ̀rọ̀ lórí internet. Let the woman come back to us and tell the whole world that wọ́n ti bọ́ ọmọ mi sọ̀rọ̀, case closed.
Ẹ fi ìgbàgbọ́ twenty ẹ̀mí o, Ọlọ́run ló dá mi, Ọlọ́run ló lè mẹ́mí mi lọ.
Òní náà gbà bẹ́ẹ̀.
So don't say because you are Christian, Ọlọ́run kà á dá wọn kan lẹ́jọ́ lórí ẹjọ́ wo lọ́lọ́run fẹ́ dáyàn pé wọ́n ní kó gbéyàwó ẹ̀ àtọmọ ẹ̀ jáde. Àbí pé wọ́n lọ ṣẹ́ lórí àwọn ìyá you people, and we have a lot of people in that congregation.
And you know the worst part of it, àwọn èèyàn dẹ̀ wà ní church yẹn. Ẹ dẹ̀ rí ìyá 80 years pẹ̀lú ewu lórí. Wọ́n dẹ̀ ń sun ẹkún.
Pé wọ́n ti jà gan, it's not a bad thing. Wọ́n lè ti ní issue, wọ́n lè ti jà.
But at least you will see one or two people that will come out and speak to this now. And you call yourself a Christian, wà ló ṣe ìgbàwẹ̀ tán.
Ó ń tàn wọ́n ni.
Wọ́n máa sọ orúkọ báyìí náà, wáyé máa go against them. You don't have the right to ask for his family. And you call yourself a Christian. My daddy brother, my daddy sister, you are not a Christian. That's not what Christianity taught us. Christianity taught us to care about each other, to look forward for each other's welfare. That's what Christianity taught us. So, I rest my case. Ẹ jẹ́ human feelings lára. Ẹ jẹ́ ẹ má jọ fi Christianity, ẹ má jọ fi blindfold wa. It's a simple thing. Ibi báyìí báyìí ní lágbájá ìwà. Kò sẹ́ni tó gbọ́ kó sí ọmọ.
Kó lè sọ pé mi ò fẹ́ mọ́ o, mi ò kò sí kankan àfẹ́ra wa mọ́ o. Kò dé tó yẹn náà. Ẹ wá jẹ́ kí ìyá àgbàlagbà máa ké, ẹ wá lọ wọn organize àwọn òbí wọn wá ń sọ̀rọ̀ sí ìyá oníyá lórí ọmọ ẹ̀. Ẹ tún wá bully ẹ̀ pẹ̀lú ẹ tí ò rọ́mọ ẹ̀, ẹ tún bully ẹ̀.
Damage control ni.
Ọlọ́run adarí ẹ̀ṣẹ̀ ìyá wọn kan nú wa o.
Gbogbo ẹ̀yin tẹ́ bá iná Ọlọ́run fẹ́ lára yín kọjá, tó bá jẹ́ bẹ́ẹ̀ lọ́lọ́run tẹ lọ́n bá ní Israẹli àtẹ lọ́n bá ní Jerusalem, tó bá jẹ́ bẹ́ẹ̀ lọ́ ṣe kọ́ wa nínú Bíbélì.
Thank you, sir.
God bless you.
Amen, sir. Oh, sorry. Oh, it's because of that guy. Instead I wanted to remove that guy because I'm not too familiar with TikTok. I was trying to unblock. Maybe I will do it later. Sorry, sir. I will go after it because I'm not too familiar with it. I must confess. I'm very, very sorry, sir. Hello, Mao. I can hear you. I can hear you.
Who should come in now, or should I go ahead?
Go ahead, sir, Mr. Demola.
When this whole thing started, Mama could mix it up so that for the benefit of everybody.
Thank you, sir.
Me, I joined, there was a time they were joining the life for Pastor, I think Pastor Korede, one man is also on TikTok now, but he's a pastor with an independent mind, who not supporting or used to be a CAC pastor and all those things. And the program called a couple of weeks ago when I saw the back conscience. And I called into that program and I told them something. I said, whether you are a Christian, whether you are a Muslim, whether you are atheist, I also or you are an agnostic, I also believe people like the likes of Bill Gates, the likes of the owner of Facebook, agnostic, I they don't believe whether there is God.
And Elon Musk.
Ó yẹ kí gbogbo wa pátápátá, Elon Musk, gbogbo wa pátápátá ká ní conscience. Because the law of karma, man, the law of karma is the law of rain, dry season and wet season. That is, tó bá jẹ́ babaláwo ní ẹ̀, tó bá gbin àgbàdo, òjò máa rọ̀ ságbàdo ẹ̀. Tó bá jẹ́ pastor ní, òjò máa rọ̀ sí, wàá harvest ẹ̀, wàá tà. So we should understand something about karma. Bóyá ọgbọ́n náà kò lọ church or no church, there is always a reward for sowing and reaping. So ẹni yẹn ló yẹ kó máa wà ní ọkọ̀ wa ẹni tí ìdá máa ń ṣe wípé ẹ jẹ́ ká ní conscience. As an employer of labour, even talking to, we are over 205 now lórí live yẹn sí. All of us too. Tomorrow Monday, you get to your workplace, ẹ jẹ́ ká ní conscience in treating ọmọ làkejì. Because a woman came out, because if this man has that conscience àti ìbẹ̀rù Ọlọ́run, this matter if I go by. What is what I'm thinking, man? The two of them are separated. Am I will deceive ara wa? But maybe.
Are you sure? Is that from your investigation? Abi you are feeling like that, sir?
Well, because there was one of these guys. Now, okay, I'll tell you why I made that statement.
Okay.
A couple of weeks ago, I listened to one of these guys. Don't try láti antagonize him. Don't say, kí ló kan, kí ló kan, kí ló kan. The guy mentioned something that I think Pastor Oluwalo, he said he heard the video where Pastor Oluwalo fún ránṣẹ́ sí.
Ìyá ìyàwó ẹ̀.
Ìyá ìyàwó ẹ̀ pé
Ẹ pé òun lọ sílẹ̀ pọ́nmọ́ ìṣílẹ̀ fóun pé tí ò bá pé.
Tí ò bá ṣe pé last time tó wà ẹ́
Òun ti òun máa kọ ọmọ sí wọn lọ́rùn.
Irọ́ ọmọ sí wọn lọ́rùn bẹ́ẹ̀, mo ti mọ̀ wípé I think they are no longer together. But ma kò sí ṣe mú bẹ́ẹ̀. I round up in another 2 minutes, kò sí ṣe mú bẹ́ẹ̀. Pastor Chris Oyakhilome kò sí pẹ̀lú ìyàwó ẹ̀ mọ́. Pastor sì já pẹ̀lú ìyàwó wọn because ẹ̀rẹ́ ẹ̀ àti máa rántí èèyàn ni wọ́n bí títí wọn sí yàtọ̀. Ọlọ́kọ̀ gbàdúrà ni kò sí yan wọ́n. So a pastor can fight his wife or a wife can even fight pastor lè lórí ẹ̀ ló jẹ̀bi, but to come out to the open. Mama, ọmọ ẹ̀rẹ́ o, àwọn grandchildren tó bí fún mi lè fẹ́ wọn mọ́ àárẹ̀ ẹ̀ ti máa ta ìlàrọ̀ la.
Kò tiẹ̀ sẹ́ni tó máa máa pè é.
Exactly. Nobody àwọn ẹ̀ ti máa ta ìlàrọ̀ la Monday. Àárọ̀ la Monday.
I will not even come here. I will just dárúkọ ẹ̀ mọ́ láíláí.
Ọlọ́run tó fẹ́ tàṣírí wọn náà ni.
Tomorrow Monday, I say Ìyábọ̀ mi ò fẹ́ mọ́ o. Ọlọ́run dáríjì mi, mo ṣe, I'm not perfect o. Àwọn ọ̀rọ̀ ṣọlọ́run máa ń kọ́ ìyàwó wọn. I dey hand over, but so.
Can you imagine?
60 years of Cadbury Lunch Bar.
Máa ẹ̀ sọ kọ́kọ́ fún yín, this is a man that I love. Èmi máa ń ṣe fáwọn ọ̀rọ̀ ṣọlọ́run gan. I'm not a stupid Christian. I'm a When I sow, èmi ò sow fún pásítọ̀ kò bí a kò fi dolówó. But tí bá rí i pé bóyá o ní genuinity tó ń ṣe, you understand what I mean, humanity náà ni, you get your belief náà lọ́wọ́ tó ń sọ
Ó sọ sí life àwọn èèyàn, yeah.
Ó sọ sí life àwọn èèyàn dáadáa. Nǹkan tó ṣe Nàìjíríà wà yìí kan nípa mosquito àti gbogbo ẹ̀ tó ṣe, owó tó kó fáwọn federal government kọ́ máa fi sí àwọn èèyàn. So I do all those things. I sow to his ministry. I love this man so well. Mo lọ sí England lẹ́ẹ̀mejì. I was in England in January, I was in England in April. I had to make sure all my family members come and
But when you went there, sir, can I ask you a question? When you went to him, why don't you go to him and ask him, sir? Somebody that you love like that, ask him, "Where is your wife, sir?" People are talking. If I fellowship with him, I will ask him. If you go to his fellowship, you sow into that ministry, that means you are part and parcel of him. That means you believe in his ministry. You should have asked him.
I believe, I won't lie.
So during counseling, so what do you people say, talk about during counseling? You should have asked him, sir. They are dragging you online. It's not even good for the image of this church. What is going on, sir?
Yes. So, I'm actually program bẹ́ẹ̀ ní couple of times now. But the thing is this, man. I don't even know how we can approach this in another way. Okay, let's just talk because that's what I'm feeling. That
No, me, I will continue to bring out whatever I see every week. Màmá wa, màmá gbé ìmọ́lẹ̀. Mo ti ṣe investigation lọ́rẹ́rẹ́. Nǹkan tó yẹ káyé gbọ́ tẹ́lẹ̀, màmá sọ. Registration gbogbo churches ẹ̀ Europe, gbogbo ẹ̀ ni màmá bá tò síta. Gbogbo orúkọ tó fi ṣe pátápátá, màmá bá gbé jáde. And all my findings, màmá gbé jáde. Tí ò bá ti gbé ọmọ ọlọ́mọ jáde, àṣírí tiẹ̀ náà ò ní bò.
Wàhálà dé o. Wàhálà dé o.
Ibi level ìta dé yìí sí ni pé káwọn èèyàn máa sọ pé kò kọ̀ wá, kò kọ̀ wá. Nǹkan tó ṣe pọ̀ wá ní wípé ìtara ajé là ń ṣe because Ọlọ́run àbí everybody tá a bá kú tó yẹ kó lọ́wọ́ ọ̀run wà heaven lóòótọ́ o, Ọlọ́run máa àbí gbogbo wa o lórí àmọ́ gbogbo àwọn tó ti kó sí òsì tó ti padà wá sọ fún wa bọ́ọ̀rù ṣe rí tó dùn.
My own is that me, if today, if Professor Oluwalo come out to tell us where is Iyabo, you will not see me talk about him ever again.
That is my
And anywhere I come short, bá ibi tí mo bá gbà ṣẹ́, ibi tí mo bá gbà ṣẹ́, màá come here and I will apologize. Tàbá rí eléyìí tí mo ṣe tó wrong, I will come here and I will apologize openly.
That's just it. So nǹkan tó ń ṣe kọ̀ wá ní kọ̀ wá mọ́ nípa pé bóyá bàbá níyàwó mẹ́fà, oníyàwó méjì.
Kò kọ́ mi.
Ọlọ́run.
But ọmọ Ìyábọ̀ yẹn, ìjà sí Ìyábọ̀ and the three children is the one tó kọ̀ wá rí pé ok, ó dáa, àfẹ́ra mọ́ ibi báyìí ló wà, ibi báyìí ló wà, mo jáwọ́ lọ́wọ́ yìí. So kí bàbá wá níyàwó 300 lẹ́yìn yẹn bíi ti Solomon Bible, kọ̀ wá mọ́. That's my own point, which I think everybody would agree with you.
Ṣe rí, the more he does, the more tí ò gbéyàwó ẹ̀ jáde, the more tá a máa lọ máa fọwọ́ kàn bí tí ò yẹ ká fọwọ́ kàn tèmi nìyẹn.
You are right, man. So let me leave the space for Thank you very much for the opportunity.
Thank you, sir. Brother Michael, sir. Michael Pounds, ṣóbìnrin ni àbọ̀kùnrin?
Michael.
Yeah, hello.
Ọkùnrin ni.
Hello, good evening, sir. How are you?
Good evening, I'm fine, thank you. Just a quick one. I just wanted to something. You said this issue shouldn't have come this far if the man of God had done the right thing, like you said.
Ọkùnrin ló ń jẹ́ Michael, obìnrin jẹ́ Michael.
But I think going forward, there are people around him that people know as well. I think the fact that we're dragging him and he's not responding, I think if we drag people around him,
Maybe.
I don't know how to say that Yoruba.
We can only drag people around him that are linked to his ministry. That's what I Yeah, I'm starting.
That's what I'm saying.
I will start from his church in London, all of them. I saw the Charity Commission details. I will bring everything. I will begin dragging.
Yeah, like the churches in London. Like,
Yes. All the registration I have, I'm looking at the one is operating that is not registered. I will still expose it. So it's better if he doesn't want wahala, let him go and resolve that issue.
Enough is enough of all these things they're doing to people, right? Enough is enough. You see, when they start killing individuals one after the other, that we start talking. That's rubbish. That's my submission, man.
Thank you, sir.
Dragging people around there.
Yeah, I think those people that are linked to that ministry, especially those of them with Charity Commission, I can see all their details. I'm going to bring them here and I'll begin to strike them.
Let's start dragging
The one in Spain, I'll bring it. As the one in Finland. So all of you are, if you are listening now, go and meet him to provide them if you don't want to be dragged. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ tẹ́ ẹ bá register káàkiri Europe, gbogbo yẹn máa ní problem o.
Wàhálà dé. Ṣé ń gbọ́ o?
So ẹ lọ sọ fún kọ́ sọ bí tí Ìyábọ̀ wà. If not,
Ṣé ń gbọ́ o?
I hope gbogbo ìwé yín pé ṣá. Because gbogbo yín.
Wọ́n ní gbogbo yín lẹ́ fọrùn kọ́gi.
Melanie. Yeah.
Má lọ fọrùn kọ́gi.
Ẹ pẹ̀lẹ́ sà.
Nǹkan tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ yẹn ni pé àwọn pásítọ̀ Ayẹyẹ àkó, ọjọ́ kan mo wà ní ibi láì kan ti sọ̀rọ̀, gbogbo wọn náà máa ń like wọ́n sọ̀rọ̀ against ẹ̀yin báyìí tí ẹ̀ support Ìyá Ìjẹ̀ṣà.
Ẹ wọn lè má sọ̀rọ̀ against me because fake pastor ni wọ́n, ọpọlọ wọn dẹ̀ dúdú and ajẹgbodò wọn wá ní kúra ni. Ayẹyẹ ò kì í ṣe pastor, kò sẹ́ni Ọlọ́run lára ẹ̀, is a fake pastor, so what do you expect him to say?
Àtijọ́ àti mu náà ni.
Gbogbo ẹ̀ na all na struggle, ó struggle ni, ó wá sórí TikTok, ó wá hustle ni.
Àtijọ́ àti mu ni.
So tó bá jẹ́ pé ó ní ẹ̀mí Ọlọ́run ni, kò ní wá síbẹ̀, kò ní pa irọ́. Tó bá jẹ́ pé pastor ni, kò ní sọ pé Ìyábọ̀ wá, ó ti tẹ̀lé ẹ̀gbọ́n ẹ̀ lọ sí Canada. Kò lẹ́bi sí Canada.
Ó ti bá ìyá ẹ̀ sọ̀rọ̀.
Níbo ló ti bá ìyá ẹ̀ sọ̀rọ̀?
Typical lie.
Àlọ́ ni ó kàn.
Ó ní ó ti bá ìyá ẹ̀ sọ̀rọ̀.
Typical lie.
Ó ní ọwọ́ ìyá Ìyábọ̀ òun ló yẹ kí nǹkan ti máa béèrè Ìyábọ̀ yìí. Àbọ̀wọ́ pásítọ̀ Olúwalọ́ kó sọ́jọ́ òun wá.
Bọ́sà, kí lẹ̀yin wá sọ tẹ́ bá wà lórí bẹ́ẹ̀ rí pé Ayẹni ó ní àrùn ọpọlọ, orí ẹ̀ ò pé.
Ìbéèrè kan jọ yẹn, wọ́n lé mi kúrò ní pé ẹjọ́ tí n bá wá sọ́dọ̀ yín, tí mo wá fẹ́ yàwó, tí mo mú yàwó sí, the right thing to do ni pé mi ìfẹ́ yàwó mọ́ ẹgbẹ́ ọmọ yìí. Kì í ṣe pé kọ́ wá máa wá kiri, kọ́ máa mọ̀ bí ẹ̀rí bá ọ̀tẹ̀. Àmọ́ ẹnìkan sọ̀rọ̀ sí pé ẹ kó wá kó sọ pé òun fẹ́ yàwó mọ́. Brother, ọ̀rọ̀ yìí tún pé kó wá kó sọ pé òun fẹ́ yàwó mọ́ lọ.
Ṣẹ́rí, ó ti kó bá rẹ̀.
Ó tiẹ̀ ti kọjá, ó ti kọjá nǹkan tó ń expect.
Ká ló ti bọ́ síta tó ti sọ tẹ́lẹ̀ tó mọ̀ ni, kò bá má rí báyìí. Instead kó sọ̀rọ̀, ó ní Ọlọ́run sọ pé kóun má sọ̀rọ̀.
Can you imagine?
Ó ní k'anybody má jà fún, ó wá gba ẹ̀yìn, ó wá bẹ̀rẹ̀ sí í fi lọ́ọ̀yà wá máa tẹ́ ẹgbẹ́. Kò sẹ́mi Ọlọ́run lọ́dọ̀ ẹ̀.
Àtọ́.
Kò ń ṣènìyàn Ọlọ́run, ó parọ́ mọ́ Ọlọ́run lójúkorojú.
Wọ́n gbogbo wọn.
Within 3 days, Ọlọ́run ẹ̀yẹ, Ọlọ́run tó ní kó má sọ̀rọ̀ yẹ, kó ní kó má jà yẹ, ó dẹ̀ tún ní kó má bẹ̀rẹ̀ sí ṣe àwèrè kiri.
Ibi ló pè wọ́n, Ọlọ́run ò pè wọ́n.
Ah, ibi ni.
So irú Ayẹni, èmi mọ irú Ayẹni, òun ṣe pásítọ̀.
So now, ó ti ọ̀rọ̀ ti beyond pé kó wá wá lọ́la pé ẹ òun ò fẹ́ mọ́. No, wá jáde, ibo ló wà?
Ó ti dáràn kòkò mọ́ ni.
Wọ́n make statement kan lórí live yẹn ọjọ́ yẹn, I was so angry. Wọ́n ní ẹ ó kúrò ní France, ó lọ sí Canada.
Irọ́ ló pa.
Typical lie.
Ìlú òyìnbó ní gbogbo wa wà. Téèyàn bá kúrò nínú France lónìí, tó bá lọ sí France ní 20 years to come,
Wọ́n á mọ dé ìtọ́jọ́ tó jáde.
Wọ́n á fún ní date, full details tó ibo níbi tó lọ. Wọ́n á sọ fún wọn, hey, as a pastor, a big man tó lówó lọ́wọ́, ó ní right, even ẹ̀ tó lówó gan lè rí, wọ́n lè máa fún ní gbogbo information yẹn.
Ká máa sọ pé ìyàwó ẹ̀ nínà.
Yes, ìyàwó mi ni, ibi tí mo fi sílẹ̀, apartment tó wà ní.
Ibi tí mo fi sí nìyí, ilé tí mo, bóyá ilé tí mo rà ló wà o, bóyá ibi tí mo rent ni mo fi sí o, mi ò rí mọ́ o. You tell the government, government á lè bá ẹ wá.
Ọlọ́pàá wà lù.
Àní ọdún aláwọ̀ tí ìsọ̀kan tó fọmọ lọ́mọ ṣe.
Wọ́n ló lọ sí Canada lọ́dọ̀ àwọn ẹgbẹ́ àdẹ̀ ti find out náà pé
Kò lẹ́gbọ̀n sí Canada. Àní mo tún sọ fún yín pé màmá yẹn bí ọmọ mẹ́jọ, ẹyọ kan ti kú, okùn méje. Tí mo bá parọ́, kó lóya lọ bọ́ síta káwọn èèyàn kó ma okùn méje, márùn wà Nàìjíríà, méjì wà lóyìnbó, Yẹ́mi sí yẹn àti ẹ̀gbọ́n ẹ̀dá Tèmídayọ̀ tó wà ní London. So níbo lẹbi ẹjọ́ lọ bá Canada, ẹ̀gbọ́n ìtọ́lọ, ẹ̀gbọ́n ìwọ ló wà Canada?
Ó sú mi o.
Yes, téèyàn bá ti exit kúrò nínú ìlú kan, wọ́n á wọ̀ ìlú tó lọ. Ó ní influence láti lọ sílùú yẹn náà láti ti lọ bèrè pé ó yá àwọn ẹni tó wọlé ìjọba ẹ̀ báyìí, ibo ló wà? Immigration wà lù náà.
Ṣe rí nǹkan tẹ̀mí rí gbogbo ẹ̀ lólu ayọ̀ sí wọn tí drag, wọn ò tí ì mú níbi tó yẹ níta bá bẹ̀rẹ̀ sí mú níbi tó yẹ ká ti mú sìn.
Kò tí
Ó máa tọ́.
Ah, Olúwa ti rógo.
Kò lè sọ ibi tó wà. Kò lè ṣéyàn máa ń wà nǹkan tí ò sọnù ni.
Ṣé gbọ́? Kókó ọ̀rọ̀ nìyẹn.
Yes, yóò bá gbogbo wa. Ṣéyàn máa ń wà nǹkan tí ò ní.
Èèyàn ó tó ní èèyàn ń wá nǹkan tí ò sọnù.
Ó sọ ọkọ tó fọmọ lọ́mọ ṣe because ìyá àjẹjà hand over ọmọ ìlú lọ́wọ́ nígbà tó lọ.
That is it.
Tí ló bá fẹ́ yàwó mọ́, wàá dá padà ni.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ó ní who will arrest rich man? Who is rich man nílùú òyìnbó? Wọ́n á arrest yẹ. Olúwalọ́ kò sẹ́ni tó mọ̀ ọ́ rí nílùú òyìnbó. Is nobody when it comes to abroad.
Nàìjíríà ni wọ́n pè.
I've always had.
Abíóyè olórí. Abíyẹ ọlá olórí.
Ẹ kú jókòó.
Ẹ kalẹ́ mà.
Ẹ̀yin bàbá wa nínú iṣẹ́ Kìrìsìtẹ́nì, mo kí gbogbo yín o. Àtẹ̀yin ìyá wa náà, ẹ̀yin bàbá wa àtẹ̀yin ìyá wa nínú rògbòdìyàn mùsùlùmí, mo kí gbogbo yín o. Àwọn oníṣẹ̀ṣe náà tá a wà bí àbọ̀rọ̀ àbọ̀yàbọ̀ ṣiṣẹ́ orí yìí Ọ̀ṣun. Wọ́n ti pẹ́ tí mo ti máa ń wọṣọ yín látọ̀rí YouTube. Ìyá wa Maureen, mo kí yín o.
Ẹ kalẹ́ sábà.
Ẹ kò ṣe o.
Ẹ ṣe mà.
Ìgbà tí mo rọ́ọ̀lù ìgbà ká máa dá.
Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation, mo ti come across it. Tí
So ẹ dáwó gba iṣẹ́ ìgbowó yín padà, kọ́ gbogbo ẹ tó dáwó náà sanwó ẹ̀ padà.
Ah, yes. So but nígbà yẹn tí wọ́n yí rọ́lé lórí ribiti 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 ribiti.
Ọlọ́run ní gbogbo wọn lọ.
Gbogbo ẹ̀ bẹ́ẹ̀, nígbà yẹn ó dàbẹ̀ pé wọ́n ju òkúta síwájú yín tẹ́ẹ̀dẹ̀ borí kíní yẹn ni mo ti máa ń tẹ̀lé yín. Mo tún tẹ̀lé yín náà lórí Facebook.
Ẹ ṣe bá.
Ó dà pé 2 months ago kọ̀ọ̀kan náà tún ṣẹlẹ̀ tó ń sọ pé bóyá wọ́n gbẹ gbogbo tó fẹ́ fún wọn nígbà
Ẹ má máa dá wọn lóhùn, onírọ́ ní gbogbo wọn.
Mo ṣe àwọn òwe ní arábìnrin yìí, ẹni tó bá ti ń ṣe nǹkan tó dáa, wọ́n kàn àwọn eléyìí nìkan máa wá wọ́n ṣe máa gbà láàmú. Ètò ṣíṣọ́ àtìgbà yẹn mo ti máa ń follow yìí, oníṣẹ̀ṣe lèmi, ṣùgbọ́n olóòótọ́ ó wà ní gbogbo ibi, kò yẹ síbi tí Ọlọ́run ò sí. So oníṣẹ̀ṣe lèmi, so tí n bá rí gbogbo àwọn show yìí, mo máa ń kà á, mo máa ń fara mọ́ show yìí nìkan náà ni mo máa ń follow, torí àwọn tó kù yẹn, àwọn tó wá monetize owó, àwọn tó ń pariwo lórí kíní, àwọn tó ń ṣe gbá ẹ̀yìn àti ẹ̀yìn obìnrin kan ní London tó rà pé wọ́n lóyún báyìí, bóyá wọ́n ti bímọ ìbejì, I don't know, kí ni a ti ń pè é, máa rántí orúkọ wọn. So mo máa ń wo ìdájọ́. So mo kàn fẹ́ sọ fún yín pé ẹ ṣiṣẹ́ o, gbogbo bẹ́ẹ̀ ṣe ń wo jáde tó dẹ̀ máa ń dúró sórí òtọ́ báyìí, ah, ẹ ń ṣiṣẹ́ gidi gan.
Olúwa ni.
Ẹ ṣeun o, ẹ ṣeun o. Gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe ní ilẹ̀ káàárọ̀ òjíire fún àwa tá à ń sọ èdè Yorùbá, tá à ń gbọ́ra wa, ah, ẹ ṣeun, mo dúpẹ́.
Ẹ ṣe máa, thank you for joining us, ma. Ẹ ṣe. Grace me.
Oh, good evening, ma.
Good evening, how are you?
Good job.
Thank you, thank you, ma.
Mo kà kọ́ mọ̀ fún wọn nígbà téèyàn kan sọ pé ta ló fẹ́ arrest man of God.
Kò sí man of God lóyìnbó, Nàìjíríà ló ti mọ̀, kò sẹ́ni tó mọ̀ yàrá ìyá ẹ̀ níbí.
Ẹ jọ, ṣó ní branch l'Amẹ́ríkà?
I don't know. I don't know, but he's registered here in the UK, which make it a lot easier. Mo ti gbọ́ wà lórí Charity Commission, so inú mi dùn. Ó ní àwọn ibì kankan wà tí ò register tó lò tó gbogbo ẹ̀ ni mò ń tò pọ̀.
Kò kí ń ṣe fault ẹ̀, fault àwọn family yẹn pọ̀. For my life. Wọ́n kàn ní family wọn.
Ẹ mọ̀ pé Ọlọ́run má jẹ́ ẹ mọ̀ pé nígbà àwọn kan máa ń bẹ̀rù man of God. Ṣé mọ̀ bẹ́ẹ̀?
Àwọn ló bẹ̀rù wọn náà.
Àwọn kan bẹ̀rù wọn.
Àwọn country tó ń gbé Jesus Christ síbẹ̀, ìgbà tí wàhálà dé, àwọn òṣèlú máa fi bẹ́ẹ̀.
Jésù ṣàánú mi.
Àwọn òṣèlú máa fi bẹ́ẹ̀ jà. Nǹkan tí ò jẹ́ kí wọ́n wà ó ní direction yẹn.
Nǹkan tẹ́mi tiẹ̀ ń sọ ni pé because èmi ò sẹ́ni, ó dàbí pé àwọn family yẹn tutù. Mo tọrọ ní mo sọ from day one, mo ní, ah, àwọn family yìí tutù ṣá. Ẹ wá jẹ́ family mi ni olú alọ́ òní sí ṣọ́ọ̀ṣì. Màá ti lọ sí church yẹn, ibùkún ọlọ́pàá ló máa kó gbogbo wa, because gbogbo ẹni kó máa ṣèbàjẹ́, kó dẹ̀ máa sọ pé
Pásítọ̀ yẹn ò difficult.
Kó máa ṣèbàjẹ́, kó dẹ̀ máa lóun ṣe ṣọ́ọ̀ṣì, òun ṣe program yẹn àbà.
Gbogbo àwọn man of God, gbogbo àwọn men of God tó pera wọn. Nobody is perfect. Anybody ló lè ní problem pẹ̀lú marriage. Ó ti divorce, ó ti divorce yẹn. But jẹ́ kó mọ whereabouts ibi tíyàwó yẹn wà. Àtàwọn
Ṣe rí nǹkan tẹ̀mí rí bẹ́ẹ̀ ni pé tí wọn ò bá wọ́ olú alọ́ dáadáa, tí a bá wọ́ olú alọ́ dáadáa níbi tó yẹ ká ti wọ́ olú alọ́, kò ní sí nǹkan tó máa ṣẹlẹ̀ bọ́. Ó ní bí a ṣe máa wọ́, a máa wọ́, because àwọn nǹkan tí ò yẹ kó jáde ló máa jáde.
Ó tiẹ̀ ti ń jáde báyìí.
Gan ni kò fúnra ẹ̀ kò jáde láti ìjọ ìtí wà bí a bá tún bẹ̀rẹ̀ sí búyàwó tó máa jáde.
Ó fẹ́ ta ò tó bá jẹ́ ìnáwó possible.
Ẹ wo, ẹ bá ṣe nǹkan kò lè jáde.
Ẹ̀ bí a báwọn èèyàn bá bẹ̀rẹ̀
Àwọn Christian tó wà Nàìjíríà, wọ́n ti kó orí wọn sínú gbá. Òun náà ní country yóò ṣe ní direction. Because tó bá ti rí man of God sí.
Ẹ mọ̀ pé the way they see man of God is different from.
And even the Bible said that you are God. Èmi ọmọ bí táwọn ti rí tẹ máa rí just ordinary human being like you tẹ máa tọ̀ wọn to semi God. Àwọn tó mú Christianity yẹn wá sí Africa gan, they have meaningful life. What the fuck is wrong with Africa?
A lè bọ́nú ẹ̀, wọ́n lè bọ́nú ẹ̀, wọ́n ti bà tiwọn jẹ́.
Àwọn tó wá
Rico a ó foríkò ní one by one.
Ẹ mọ̀ pé kì í ṣẹjọ́ àwọn yìí. Ṣe rí My sister, ṣe rí orí ọ̀tà ibi tó ti bá wọn sọ̀rọ̀, wọ́n ti bà ayé wọn jẹ́ síbẹ̀. Àti wọ́n ní ṣọ́ọ̀ṣì yẹn, wọ́n ti rin nǹkan mọ́lẹ̀ síbẹ̀. Gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin beauty ibi tí ṣọ́ọ̀ṣì yẹn wà. That is why you see them, they will be running from Victoria Island going to Ọ̀tà. Báwọn fẹ́ lọ church.
A brief thing with you guys. Like 10 years ago in my state, there is this big church, very, very big church. Every congregation tó wà there at that time, wọ́n máa tó 8,000 people.
Wow. Service lọ, yes. So bàtà wọn wà service yẹn, máa forúkọ gbọ́ àwọn politicians máa ní bẹ́ẹ̀ sí pé máa gbàdúrà ta lágbájá ìwọ̀n ló sọ di chairman local government, ẹni náà sọ di rẹ̀. Ó wá sọ kíní kan lọ́jọ́ yẹn, ẹni grandma mi máa ń sọ̀rọ̀ máa lórí ẹ̀ gbọ́dọ̀ pé àwọn gbọ́dọ̀ mọ nǹkan tó ń ṣe. Máa yẹn wá ní kí everybody wá máa gbé gbogbo bàtà wọn, bàtà méjèèjì tó máa ti kó wá sí church, fún àwọn àbọ̀ síwájú ọ̀tà pé wọ́n gbọ́dọ̀ wọ bàtà yẹn lọlé. Èmi wá wò ó bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn pé ṣọ́ọ̀bù tí wọ́n yẹn gbàdúrà pé kọ́.
Ayé o.
Náà tó wá gba bàtà ẹsẹ̀ mi. Ṣé lábàràbà kọ́ ló kọ́ ẹ bàbá rẹ̀?
Ògùn tí ò tí ì tó yàn lò.
These people are so gullible to the extent that they all went to go and drop the two legs, I'm talking of romance, the two legs of their shoes to that altar. Yes sir, yes sir, to people online. It was after 3 weeks of that program that that man did not will be with his
Can you imagine?
A like way, you know when we popular madman ló ti kọjá táwọn èèyàn ò rí mọ́.
Ológórí wèrè.
It should come people's attention that where is this guy?
Pásítọ̀ górí wèrè.
After that incident, after that 3 weeks, the gbogbo church with almost 8,000 congregation tó wẹ̀ dẹ̀ collapse. So what is now the purpose of the shoes of the people he has collected?
Oh, Sherry, sir, a lot of people do not understand this thing. That Sherry crowd tó build yẹn ogó ní. Ọ àwọn èèyàn ọkọ àwọn èèyàn náà ń lò.
Of course.
Ẹ̀kọ́ normal.
Of course. Gbogbo àwọn èèyàn ń lò.
Ọkọ̀ normal àwọn èèyàn mọ̀ ní. You see, sleeping with them up and down. You see.
Church, you can't be a Christian more than me. My grandma is a church planter. She owns a church. So you can't tell me anybody. This is not a matter of hate towards the church. We are asking people to do things in the way of God. So nobody is hating the church. Don't get it wrong.
You see, our people need liberation. That's the way I see it. And the more they understand the way they operate, the better for all of us. Unfortunately, àwọn èèyàn yìí wọn ò mọ̀ pé wọ́n lògo wọn ni. Ó ṣe jẹ́ pásítọ̀ nìkan ló máa ń rí ṣe táwọn àwọn míì àjọ̀dọ̀ wọn wọ́n from there nǹkan máa bẹ̀rẹ̀. Ṣé àwọn obìnrin tó ń bá sùn yẹn wọ́n lò wọ́n nìyà?
Hello, Madam Morgan.
Good evening, sir.
Ọ̀pọ̀ obìnrin
How are you?
Ẹ ṣe kan ní good evening, ma.
Ọ̀pọ̀ obìnrin láyé ẹ̀ ti bàjẹ́ báyìí.
God bless you. Mo ti kọ́ àwọn points kan nínú context sọ náà. And then, you see, I am a Christian as well, and I am enjoying my Christian life as well. Ṣẹ́rí, ẹ má jẹ́ ká tún ara wa. Ṣẹ́rí, nǹkan tó ń practice ní Nàìjíríà, wọ́n ṣe Christianity.
God bless you, sir.
They are only hiding under that religion. I joined one evangelism in West Midland, UK. Òyìnbó yẹn sọ fún mi ibi tí wọ́n ti wá mọ́ ní Nàìjíríà. Ó ní, "Ah, in Nigeria everybody is a pastor." Kai, òyìnbó nìyẹn o.
Can you imagine?
And another missionary is telling me that the church you build in Nigeria, most of it are show. Òyìnbó ló sọ wọ́n ṣe káàbọ̀. Náà mo wá jókòó, mo wá wo nǹkan tá à ń practice, mo wo nǹkan tó ń practice ní Christianity, mo wo pé gbogbo nǹkan tá à ń practice ní Nigeria tá à ń pè Christianity, they are not Christianity. For example, somebody will start a prophecy àbí on January 1st, a máa sọ fún yín, and God said some people will die, some people will become rich. Ṣé ó lọ́dún kan táwọn èèyàn kú rí? Èèyàn kan á dé á sọ pé some blogger will not see before the half of the year. Is that a prophecy? Did you find that in the Bible? Èèyàn kan á ní kẹ́nu mú kọ̀ọ̀kan wá kán ló máa wọ̀ ṣọ́.
Ìmí àdìkọ́ máa dà wá, ìmí àdìkọ́ gbé búrẹ́dì wá.
Kánú wa. Náà ṣe tí wọ́n á ní kó ti dé level kan, mo ti ráwọn church tó yẹ pé wọ́n organize bíà, wọ́n organize oríṣiríṣi, and people still call them Christian. These people are not Christian. Even tó bá kà sí gbogbo religion tó wà Nàìjíríà, àwọn èèyàn tún máa ń ní ways of doing other things tó tún máa pè ní religion. Nǹkan tó ń practice Nàìjíríà, àwọn kan ń pè ní Christianity.
It's not.
Christianity, wọ́n ṣe Christianity.
I agree with you 100%.
They are not Christian.
You see, the day I sir, the day mo realize that they are all doing their business. Àgbà ẹni mo ti bínú sí wọn mọ́. Initially, but mo sì lábẹ́ ṣe business center ní gbogbo àwọn kìíní. It's just, they are most of them wọ́n hustle ni. Bí èmi àti ṣe ṣe business wa táwọn hustle làwọn náà hustle. So you will do everything tó bá ní láti enhance that business tó ń ṣe.
That is just it.
They are not serving God o.
Mo bá wọn ìgbà kan wà tí mo ní ìṣòro kan, ó ti pẹ́ yẹn, ti pẹ́ gan. So mo wà èèyàn kan tó ṣàní òbí ọ̀nà ayé mi nígbà tí Christian bá ìyọ̀nà ayé mi a máa lọ gbà wá.
Ọlọ́run.
Èèyàn kan wá wá, ọmọ ìkẹrẹ ni, kó tó kẹrẹ sí ní ìṣàyẹ̀ ìṣòro náà. Wọ́n á lọ fẹ́ dá church lẹ̀. Màmá yẹn sọ fún mi nígbà church èyí wọ́n fẹ́ dálẹ̀, kó tiẹ̀ kí àríṣòro wọn. Ó lé dájú táwọn sì máa rántí kí nìyẹn, mo fẹ́ dá church lẹ̀.
Àwọn náà lọ election campaign.
Wọ́n dẹ̀ ń káàkiri ayé, wọn sì ní ìtumọ̀.
Wọ́n ń travel kiri.
Wọ́n orí òkè ìpòyè, orí ìtàn ìsàlẹ̀, orí òkè òkò, wọ́n ṣe máa rí káàkiri lọ́dún kan nìyẹn. Ó ti ṣú ọ̀bẹ káàkiri lórí òkè, báwo ló ṣe máa prosper? Wọ́n wá gbogbo ló ṣe é lọ dà mẹ́tì sí gbogbo ẹ̀, lọ sí gbogbo ẹ̀. Ẹ jẹ́ padà sórí case ìgbà náà. Mo wá appreciate nǹkan tí Daniel ó ti ní Daniel.
God bless him.
But ibi tí nǹkan tó ń kẹ́kọ̀ọ́ ti ní Daniel yẹn nínú orí ọ̀rọ̀ yẹn, ẹ̀yin bloggers sọ ẹ̀ tó wá ń dá sí. Ibi tí mo ti rò pé bóyá bí case yẹn ṣe lè lọ, wọ́n pé ṣé bí case yẹn ká yọ religion kúrò bẹ́ẹ̀, wọ́n má dàbí pé you are fighting an established religion. There is nobody that will fight established religion that will win. Ẹ má jẹ́ ká tọ̀ wọ́n.
I agree with you.
Ẹ̀ lọ sí hide sábẹ́ Christianity. Anybody tó bá ti hide sábẹ́ religion, under religion yẹn, tó bá ṣe anything, wọ́n ti yẹn umbrella yẹn ló máa cover. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé there are many terrorists that hide under Islamic They are Muslims all over the world.
You see?
And by the time the government bá fẹ́ bá wọn jà, wọ́n á ní wọ́n persecute Muslims. By the time they bá fẹ́ bá wọn bíbí jà, wọ́n á jáde, wọ́n á ní pé persecution against Christianity.
Àbí?
Nǹkan tó wà lọ́dún rẹ̀. So you don't fight them without religion. Leave the religion aside. We need to go through the legal. Mama yẹn ti ké. Ibi tó ó ti ń ṣe mistake kékeré kan. Bóyá pé kò tí ní experience with any, because I know when you are fighting about 4, 5 years ago, when you start for this thing with this guy, Sule. Sule náà yẹn, tó tún sọ pé ẹ bá wá Nàìjíríà, òun á jìnnà dé ní. I know those times ẹ lọ dúró sóde tó wá yín káàkiri. Experience ti wà. Òun lè bá wọn bí ìjà bẹ́ẹ̀ tó bá lẹ́ experience. Then you need to involve some people to fi ní experience. Now, màmá yẹn ti ké jáde. Wọn ò nílò láti kó wá rán anybody lọ láti lọ bá voice wọn. Because àwọn tó mọ̀, wọ́n lè jẹ́ àwọn kan náà máa bá wọn.
Bàbá bó ṣe wáyé, wọ́n máa set èèyàn. Ṣẹ́rí, wọ́n á set débi kó wá fẹ́ ìwọ tó bá set up. Kò sí nǹkan tó ní set up, towó towó tí everything. Tí bá sọ nǹkan tí ojú mi rí fún àwọn people tẹ̀rí. They are mafias.
Ṣé wọn mọ̀ gbà tẹ wà lóòtẹ́ẹ̀lì tó ń ṣe káàkiri, tó tún fọlọ́pàá, tó tún lu ọlọ́pàá? I know all those times. Now, ìṣe àti wá ní good case, màmá yẹn fún ẹ̀ ti ké jáde.
Ó ti tán.
Nǹkan tẹ ní ìdí sí, make it open. You need a legal backup. Tó bá jẹ́ pé kò contribute, some of us will contribute to get a sound lawyer.
I think mi ò ní parọ́ fún yín. What we need is we are going to get this thing done abroad. Mi ò ní Nigerian government ò ní ṣe tiwọn, but this case is here in Europe. So we are going to get it done here. That's where I see it.
That is it, not in Nigeria. Not in Nigeria.
I'm sorry if you don't agree with me, but go and write it down here. If we want to get justice, we can only get justice here. And I'm talking based on my experience because ojú mo rí oríṣiríṣi. Nàìjíríà náà sì lọ gbẹ̀yìn náà sì lọ gba judgement tí mi ò mọ anything, 500 million.
Can you imagine? Hey!
Nàìjíríà nígbà tí Sule máa lose ní London tí mo win ẹ̀, ó padà lọ sí Nàìjíríà lọ gba judgement láti gbé lọ fún YouTube. Wọ́n ṣe gbé YouTube mi wálẹ̀ nìyẹn. But you see, just the you see this one, I'm going to block you now. I can see you are very stupid. I'm sorry. I need to remove this ọmọ whatever tó pẹ̀lẹ́ Christ. I don't have time for this one. So Sherry Olúwalọ, ó rò pé eré náà bóun ṣe. He thought is tó bá dábàá pariwo títí ẹ máa dákẹ́.
Nǹkan tó ṣẹlẹ̀ ní ẹ̀ ìyá.
But ó ṣe mistake pé kò ní rí bẹ́ẹ̀ because ó lè wà yẹn, nǹkan tí ó rà á san àwọn nǹkan ibi tí ò yẹ ká dé. Ó rí pé mo ti ti lọ, mo ti ti lọ lọ́dọ̀ Ayọ̀mídé Ògúnnẹ́yẹ, ẹni tó ní alleged girlfriend yẹn tó ra lé fún ní Italy. The next time máa gbọ́ síbi kò mọ̀ pé mo ti gbójú ẹ̀ jáde nísìn sọ̀rọ̀ pé case ẹ̀ ti ń kọjá level ọ̀dọ̀ Ìyábọ̀. So mú àwọn information tó wà lọ́wọ́ mi máa tún máa tú síta. So bọ̀ká ló ti ṣe normal ni, eléyìí ò ní jáde.
Even ṣe rí omi omi tẹ. Tó bá ṣe normal, òkè. Tó bá ṣe normal, àwọn èèyàn tó ṣe máa hide. It is best if you want to fight this thing. It's better we fight it for people to know that these people are not Christian.
Yes.
Ṣé àwọn abájẹ́ Christian, àwọn people yìí dọ̀tí. Bẹ́ẹ̀ ṣe ara wọn. Ó ti dé ẹ̀rù kan tó jẹ́ pé tó bá sọ fáwọn èèyàn pé Christian yẹn, ojú máa fi wọ ẹ pé ẹ̀yin tẹ́ máa ń bá ìyàwó níyàwó sùn. Ẹ̀yìn àbí pé ó ṣe normal jù bẹ́ẹ̀ lọ.
No, I think Sherry, this one, àwọn ẹgbẹ́ ẹ̀ wọ́n ti get away with so many things. This one, he will not get away with it. He will not. He will not. Ó ti jẹ́ kó pẹ́ jù tó yẹ kó fẹ́ ṣe so normal ni. Sí tí ò ṣe nǹkan tó yẹ kó ṣe.
Now, ṣé
And we are getting closer.
Ìdí tí òfin lè ṣe normal ni pé ó ti ṣe sí òfin méjì according to the òun fún ẹ̀ wò ó pé Christian. Òfin méjì tí máa sọ fún yín tó ṣe sí. There is a doctrine in case, even though I'm not a member of
Tí ò ń ṣàgbèrè.
Tó ṣàgbèrè.
Oh, I'm saying it. Ẹ mọ̀ pé àṣírí wọn wà lọ́wọ́ mi. Àgbèrè is part of their doctrine.
Hey, ó ga ọ.
Ọmọ ìyàwó ló lè fi sílẹ̀ nínú wa. Ó ti
Wọ́n á dẹ̀ máa sọ pé àwọn ọkùnrin àgbọ́dọ̀ fẹ́yàwó méjì.
Ó tún fẹ́ ìyàwó wo ló máa wá pé ẹ má yẹ kó yá?
Ẹ mọ̀, Ìyábọ̀ is the official wife o. Is only legal wife.
That is jẹ́ gbogbo àwọn tó sọ fún rí náà ó tọ́ sí gbogbo tó ti lẹ́nu ní ìdí o káwọn ẹ̀gbọ́n máa mọ̀ pé Ìyàbọ̀, because Ìyàbọ̀ fúnra ẹ̀ kò present Ìyàbọ̀ ní church.
Ó possible.
Ìgbà tó fẹ́ Ìyàbọ̀, ó lọ fẹ́ síta, ó gba ilé fún ilé ẹ̀ side ẹ̀gbọ́n ẹ̀. Ẹ má
No, ó ti kọ́kọ́ fẹ́ Ìyábọ̀. Nígbà tí Ìyábọ̀ kọ́kọ́ marry para, ó mú lọ sọ́dọ̀ ọ̀rẹ́ kó lọ máa gbé. That is a red flag.
Red flag ìgbà
It was a big red flag for anybody.
Owó pastor.
Kò sí níbi ní church ara. Ó lọ sí Pentecostal church lọ́pọ̀ ní.
Ọmọ yẹn smart, ó ti plan nǹkan tó fẹ́ ṣe sílẹ̀ láti bẹ̀rẹ̀.
Òun Ìyàbọ̀ lọ sí orí òkè ẹ̀rí ẹ̀rí tí káwọn èèyàn máa òun kọ́ ọ̀sẹ̀ fẹ́ pé gbogbo ìgbà tó ṣe ẹ̀rí àbàbá ẹ̀, kò sẹ́ni tó dá ìyàwó ẹ̀ mọ̀. Ìgbà
Àní ìgbà tó ṣe fẹ́ rí àbàbá ìyàwó ẹ̀ wá, this girl was this girl ló lọ dúró, this girl Ayọ̀mídé Ògúnlẹ̀yẹ, he was the one there.
Máa jẹ inú kíní yẹn ló ti wọ last one ṣe báyìí.
Yes, Ayọ̀mídé Ògúnlẹ̀yẹ came all the way from ìyàwó àtàwọn ọmọ ẹ̀ wá.
Can you imagine?
Ó wá di alẹ́ ọjọ́, ìgbà tó parí tó lọ sẹ́kọ̀ọ́, ó wá lọ give testimony ọ̀rọ̀. Ó wá cover àwọn, ó wá lọ sórí radio station, ó ṣe nítorí ògo. How ó wá dé yìí, iṣẹ́ aṣẹ́wó ló ń ṣe, ló ṣe dé lóyìí ló ṣe, ó wá sọ story yẹn and everything.
Yeah. Gbogbo ojú tó ń wò mí, ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu Maureen Bádéjọ yẹn. Ayọ̀mídé Ògúnlẹ́yẹ, wọn lòun ni Olúalọ́ ra ilé fún ní Italy. Aṣẹ́wó. Hey, hey, pásítọ̀ gbaṣẹ́wó sílé, ó gbaṣẹ́wó sílé níyàwó, ó ra ilé fún ní Italy. A dẹ̀ ń béèrè original ìyàwó àtọmọ ẹ̀, àmọ́ ibi tán wà. Ẹ̀yin kan wá sọ pé ká gbẹnu wa sọ́hùn, ẹ̀yin kan ní ẹnu wa rùn. Tó bá yẹ pé àbúrò tí yín ní Ìyábọ̀ Yẹmisí Olúalọ́, tó bá jẹ́ wípé àbúrò yín ló bímọ mẹ́ta fún ọkùnrin kan, kẹ́ ẹ má wàá rí àbúrò yín, kẹ́ ẹ má rí ọmọ ẹ̀, ẹ máa ní káwọn tó ń dá sí kan gbẹnu sọ́hùn, àbẹ́yìn gan máa gbẹnu dákẹ́, ẹ̀ ní sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ comment lórí péjì mi, mo ní mo dúpẹ́ lọ́wọ́ yín o. Àtẹ̀yin tẹ́ ẹ kí mi, àtẹ̀yin tẹ́ ẹ bú mi, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Àtẹ̀yin tẹ́ ẹ sọ pé kí ló kàn mí bẹ́ẹ̀, kí n lọ wáṣẹ́ ṣe, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. But ẹ má gbàgbé o, èyí tí mò ń ṣe yìí náà, iṣẹ́ ni o. Ẹ̀yin lè máa rò pé eré ni ní ojú yín, kò kí ń ṣeré o. No be ṣeré ṣeré, iṣẹ́ ni o. Tí ẹ ò bá mọ̀ pé iṣẹ́ ni, iṣẹ́ ni o. Torí ẹ̀yin kan sọ pé kí n lọ wáṣẹ́ ṣe, bóyá àìníṣẹ́ òun ni ó ń jẹ́ kí n máa sọ nǹkan tí ojú mi ò tó. But for your information, iṣẹ́ ni o. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ṣe bú mi náà, wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú, èèyàn kan ní owó bí téèyàn wà. Mo dúpẹ́ lọ́wọ́ yín, but èmi gbàládùá pé ohun tó ṣẹlẹ̀ sí ìdílé Ìyá Ìjẹ̀ṣà kò ní ṣẹlẹ̀ sí ìdílé ẹnì kankan wa. A ò ní sọmọ nù, àwọn ọmọ wo ní rìn àrẹ̀rà, wọn ò ní ṣọkọfẹ́, bẹ́ẹ̀ dẹ̀nà ọkùnrin wọn, wọn ò ní ṣayafẹ́ lágbára Èdùmàrè. Ẹni tó kàn ló mọ̀ ọ́n. Gbogbo ojú tó ń wò mí, ẹ bá mi share fídíò yìí. Mo gbàládùá lẹ́ẹ̀kan sí i, ọwọ́ tẹ́ ẹ fi ń tẹ subscribe yẹn, ẹ ò ní fi gbọ́ gbọmọ sí lágbára Èdùmàrè. Ẹ bá mi share, kí ẹ bá mi subscribe sílẹ̀ Ilé Global TV. Ire o,